Ẹ wo bí, kí ló ṣẹlẹ̀ nílé ọkọ keje tí wọ́n fi yín dógò sí, tẹ́ tó wá wálé ọmọ yín? Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV. Lónìí, oúnjẹ ọmọ ni mo mú wá fún yín. Ǹjẹ́ tí oúnjẹ ọmọ tí ẹ bá tí wò, ẹ tara ṣàṣà lọ sórí Akeem Adéyẹmí TV, ibẹ̀ lẹ ti máa rí wò lóní kíkún. Ẹ̀yin tèmi, àhà, tẹ́ bá ń gbọ́ ó dùn, ó kì, ó pọ̀. Oúnjẹ ọmọ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀rín àrín tàkìtì, àmọ́ ẹ máa kẹ́kọ̀ọ́ ńbẹ̀ o. Ṣé ẹ rí ìyá ìyàwó tó jẹ́ wípé ó ń lọ ilé ọmọ ẹ̀, ó ń lọ dọkọ láàmú? Ṣé ẹ rí ibi tí mo gbádùn? Níbi tí ọkọ ti ń bú ìyá ìyàwó ẹ̀, tí wọ́n ti jọ ń pariwo léra wọn lórí. Ẹ̀yin tèmi, eré àgbéléwò yìí máa dùn gan-an. Tí ẹ bá tí wò, kí lẹ ṣe ń dúró ṣe? Ẹ tètè báyìí kẹ́ tara ṣàṣà kẹ́ lọ wò. Ṣé ẹ rí, mo tún nífẹ̀ẹ́ sí ibi tí ọkọ ìyàwó tó ti fẹ́ bá ìyàwó ẹ̀ ṣeré, as in wọ́n fẹ́ sunrun ọmọ, tí ìyá ìyàwó wá sọ wípé rárá o, kọ́mọ òun má tẹ̀lé o, kọ́mọ òun má ṣe gbá, kọ́mọ òun má ṣàwo. Nǹkan tí mo ṣe like ọkọ yẹn ni wípé ọkọ yẹn ní action, àmọ́ ó sì ń gentle díẹ̀díẹ̀. Àmọ́ nígbà tí ó bú ìyá ìyàwó wípé nǹkan tẹ́ ẹ ṣe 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 títí nìyẹn tẹ́ ẹ fi rí ilé ọkọ gbé, ó má dùn mọ́ mi nínú. Nígbà tí eré àgbéléwò yẹn wá ń lọ, tí ọmọ yẹn, ìyẹn Debbie Shokoya, tí ó lọ bẹ ọkọ ẹ̀ nínú ilé, èmi wá ń wò sọ́kàn wípé ah, Wùnmí Toríọlá ló yẹ kán lò sí ibi báyìí, torí pé Wùnmí Toríọlá ló máa pariwo mọ́ ìyá ẹ̀, ó máa ṣe gbogbo ẹ̀. Èmi ò wá mọ̀ wípé Wùnmí Toríọlá ló máa wá padà jẹ́ ẹ̀gbọ́n ọkọ. Ah, wọ́n mú nǹkan lẹ̀, ẹ̀yin tèmi. Ṣé ẹ rí nígbà tí Wùnmí Toríọlá dé inú ilé yẹn, tí ìyá yẹn, wèrè ni Rẹ̀mí, ìyá Rẹ̀mí Sùrùtù o, tí ìyá yẹn tán jọ ń sọ̀rọ̀, tán jọ ń fẹyín mọ́ kinní, tí Wùnmí Toríọlá ń bú ìyá pé nǹkan tẹ́ ṣe dúró, tẹ́ ṣe dúró nílé ọkọ nìyẹn, ilé ọkọ keje ẹ dúró ńbẹ̀, ibi tán fi yín dógò sí ẹ dúró ńbẹ̀. Tí ìyá náà wá ń padà sọ fún Wùnmí Toríọlá wípé kí ló dé tí wọn náà wà nílé ọkọ. Ẹ mọ̀ wípé ọ̀rọ̀ jọ bá àwọn méjèèjì wí, kò sẹ́ni tí ó tọ́ sí láti dúró nínú ilé yẹn. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, nǹkan tèmi máa ń sọ nípa eré àgbéléwò yìí ni wípé ṣé ẹ rí ìyàwó, ọmọ gidi ni o, àmọ́ ó dàbí pé ó ti sọ too much fún ìyá ẹ̀ jù. Òun ló fà á tí ìyá ẹ̀ fi ń hùwà bẹ́ẹ̀ yẹn. Láti sọ pé ìyá náà wọn ò ní wà, wọn ò dẹ̀ ní làákàyè tó jẹ́ wípé wọ́n wò pé káwọn dálé ọmọ rú, torí wọ́n fẹ́ dálé ọmọ wọn rú ni. If not so, wọn ò ní gbéra kí wọ́n lọ lé ọmọ wọn. Ọkọ ọmọ ọ̀tọ̀ ní ìyá ọkọ, ìyá ìyàwó kó máa hùwà bẹ́ẹ̀ yẹn. Ah, no, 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 that is too much. Nígbà tí mo wá rí wípé wọ́n jí ìyá gbé, mo wá ń wò wípé kó má lọ jẹ́ Wùnmí Toríọlá, àmọ́ wọ́n jí ìyá ìyàwó gbé o, ẹ̀yin tèmi. Ọkọ wa mọ̀ nípa ẹ̀. Mo wá wò pé kò yẹ kí ọkọ fi ara ẹ̀ wọ̀n pé òun mọ̀ nípa ẹ̀ wípé wọ́n jí ìyá ìyàwó gbé, torí tí ọmọ bá padà mọ̀, ọmọ yẹn ò ní take it easy pẹ̀lú ọkọ ẹ̀. Ó padà ṣẹlẹ̀ ó, torí wípé mo wá rí wípé wọ́n ti da ilé yẹn rú, ilé yẹn ò ní àtúntò mọ́. Nítorí kí ni? Nítorí wípé wọ́n jẹ́ kí ìyá ìyàwó wá gbé pẹ̀lú wọn. Mistake tí wọ́n ṣe nìyẹn. Ọmọ yẹn obìnrin ìyẹn, ìyàwó fúnra rẹ̀, ó ṣe mistake ní wípé ó ń sọ gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ láàárín àwọn àtọkọ ẹ̀ fún ìyá ẹ̀. So àwọn nǹkan yẹn ni ìyá yẹn fi ń bú ọkọ. Àwọn nǹkan yẹn ni ìyá yẹn rí bí wípé ọkọ yẹn ò ṣe bí ọkọ tó. Ṣó yé yín bẹ́ẹ̀ yẹn? Ká wá fa gbogbo ẹ̀ lọ, á fa gbogbo ẹ̀ bọ̀. Wọ́n wá ti jí ìyá gbé. Ṣé ọmọ yìí ó máa, ìyàwó ṣó máa foríjì ọkọ ẹ̀ ṣá? Ṣé ilé wọn lè dàbí mọ́ ṣá? Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, ẹ máa ní láti lọ wo Oúnjẹ Ọmọ. Bẹ́ẹ̀ ni. Ẹ lọ sí orí Akeem Adéyẹmí TV, níbẹ̀ lẹ ti máa rí wò ní kíkún. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, ẹ mọ bá ṣe máa ń ṣe ń bì báyìí. Eré yìí ò ní apá kejì. Èmi ṣe eléyìí láti ṣe kíni, láti fi review ẹ̀ ni. Fún ẹ̀yin tí ẹ bá dẹ̀ tí wò, ẹ lọ wò ní orí Akeem Adéyẹmí TV. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, kí lẹ̀yin rí sí eré àgbéléwò yìí fún ẹ̀yin tí ẹ ti wò? Kí ni ẹ̀kọ́ tí ẹ rí kọ́ ńbẹ̀? Ẹ jẹ́ kí a mọ̀ ní abala ìrántí, ìyẹn comment section. Ẹ̀yin tèmi, a ní rí jù báyìí lọ lónìí. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, èmi á máa sọ pé ibi tẹ́ tí ń rówó ra data kò ní tán bẹ́ẹ̀ o. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò. Ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kì í ṣe bí ọmọ. Ire lójú owó ń rí, ire báyìí lójú yín máa máa rí. Ẹ máa ṣe rere, èmi náà máa ṣe rere. Gbogbo wa báyìí la jọ máa ṣe rere lápapọ̀. Ẹ̀yin Tọpẹ́yẹmí, ó dàbọ̀.